Láti ìjọ Ìlà Mímọ́ Elédùmarè. Oyigiyigi Olúọ̀run o, àtọ́bàjáyé ẹlẹ́dàá ohun gbogbo, gbogbo àgbáyé ìbámu oríkì ẹ o. Olúwa, báwo ni ìbá ṣe dùn tó? Ẹ máa ṣeun wá, ẹ máa ṣeun wá. Ọlọ́run o, àdúpẹ́, ẹ ṣé lórí ẹbí, lórí ará, lórí ọmọ, lórí iṣẹ́ wa. Ẹ máa ṣeun wá, ẹ máa ṣeun wá. Ọ̀yẹ̀kú ikú yẹ lórí wa. Èní lọ́jọ́ àìkú, ọ̀yẹ̀kú o, àyẹ̀kú kúrò lórí wa. Ọ̀yẹ̀kú àyẹ̀kú ire àwọlé wa. Ní àṣẹ ti Elédùmarè, ò ní ṣubú ara, ò ní ṣubú ẹ̀mí. Ẹ ní agbára Ọlọ́run, a parí ọ̀sẹ̀ yìí, ẹ̀mí wa ò ní parí. Ẹ àwa tún wọnú ọ̀sẹ̀ tuntun pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Ijó abíjó fún ayọ̀ abáyọ̀ fún wa, ire àwọlé tọ̀ wá wá. Ẹ láṣẹ ti Èdùmàrè, a ò wá níná kan tọ́ka tó rí mi ìgbà. Ọlọ́run arán ajé olókun wọnú ilé wa wá. Kò kúkú ní sọ, àfilé èmi àti àfiṣe ibùgbé láṣẹ Èdùmàrè, àṣẹ.